Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ fẹ́ máa yìnbọn.
Jẹ́ sọ tó kàn fún ẹ, bí ikú ló lóko, bí tàkúté ni, láàárín èmi pẹ̀lú ẹ̀ máa mọ̀.
Ológìní tó gàjẹ́ ojú ẹ̀ tó lé ó tóko. Awo àjà ni mo bá wọn ṣe ọ̀yẹ̀là. Ìwọ wo nìyẹn? Ẹranko ni ẹ́ ni àbí èèyàn? Fárẹ̀ hàn.
Orí mi ò gbọ́dọ̀ gbẹ́bọ, àyà mi ò gbọ́dọ̀ gbèdè, ìsìnkú ọ̀run ẹgbẹ̀yìnlá.
Èèwọ̀! Alábàámọ̀dápọ̀ òkè dáṣẹ̀ kó má ṣe. Ẹlẹ́mi o! Bá mi gbẹ̀mí ọ̀gẹ̀dẹ̀ lọ sí bòjì.
Sọ̀rọ̀ tó ń tó kù tó kù. I said stand right there. One more time, I will shoot. Stop there. I said stop there.
Mo fẹ́ rà tàtàtàtàtàtà sí wọn lára mi.
Benson.
Ìbà fáwọn ọmọ no point no bra. Alọ́ba fresh sakarama pọ́nbélé ibala júbele pọ́nbélé ibala lala. Mo ré mọ́ gbàngbàng, mo ré mọ́ o gbàngbàng.
Ìkẹ́.
Point of correction. Orúkọ tèmi ò kí ṣèkẹ́. Abẹ́fẹ́lẹ́ lorúkọ mi.
My God!
Ìdá 15 ọmọ Ògún